Part three, I'm Dr. Kemi Olunloyo. I'm going to do this one in Yoruba, and I'm going to do it for people from Ibadan that need to know what's going on, because the situation in my family does not even need to be discussed in the media. Anyone that wants to speak does not need the media. They can go out and post what they want on social media. But for the Nigerian Tribune to be interviewing my sister to say inflammatory things about me, it's damage control for the state funeral they're holding a horrible monster of a father. Your father is your backbone. My father was never my backbone. Okay? He did what concerned him and his illegitimate children. That was all he was concerned about. All his nieces and nephews have not posted about him. They know why. He never helped them do anything. Gbogbo àwọn tẹ́ bí sílé, ẹ lè help. Àwọn tẹ́ bí síta lè help, tẹ́ empower, tẹ́ ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ará Ìbàdàn, máa sọ fún yín in one single video, so kẹ́ gbé around, kẹ́ make it viral, kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Okay? Iṣẹ́ tí bàbá Olúnlọ́yọ̀ ṣe was to portray me as pé mo ti ya wèrè. Ó dé point ẹ pé daddy wa kidnap wa ní Mọ̀lété. Táwọn kidnappers gbé mi tí wọ́n lọ drop mi ní mental hospital kan. Mi ń ṣọ́ máa lè, mi ń ṣọ́ máa lè Ìbàdàn. Máa sọ fún yín nǹkan tí bàbá yìí ṣe. Ok, bàbá Olúnlọ́yọ̀, èèyàn burúkú ni daddy. Nǹkan tó ń portray sí ẹ̀yin níta kọ́ ló ń ṣẹlẹ̀ nulẹ̀. Nígbà tí Gbénga jí biro ní school, ṣé bó rí fan ni daddy tie Gbénga sí? Ṣé mo parọ́, Gbénga? When you were 12 years old, tá wà lágódí, ṣé daddy ò tie ẹ́ sórí fan tó wá ń lù ẹ́, wọ́n ṣe tie ẹ́, tó wá tan fan, tó ń tọ́jú ẹ̀, tí mummy dẹ̀ ń wòran? Mama Olúyọ̀rọ̀, my grandmother, my late grandmother was there. Ayọ̀bámi ni baby tí màmá ń tọ́jú. It happened. Àtìgbà yẹn ni trauma mi ti bẹ̀rẹ̀ tí mo fojú rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ tí daddy plug iron tó ń fi jó Gbénga lẹ́yìn, Gbénga bọ́ shirt ẹ̀ kò fi hàn ayé, scar wà lẹ́yìn ẹ̀, triangular scars. Fi hàn ayé kò jẹ́ kán mọ̀ èmi kọ́ ni mò ń ya wèrè, mi ìya wèrè, kò sí nǹkan kan tó ṣe mí. Ọmọ mẹ́ta ló wà ní family oníkálukú. Ìwọ tó bá bí 10 children, ọmọ mẹ́ta ni set àwọn ọmọ tó bí. There is three children. You might have 20 children, 10 children, whatever. Ọmọ mẹ́ta wà nínú family. Ẹnìkan rí everything tó ń ṣẹlẹ̀, mò ń sọ̀rọ̀. Yẹmí nìyẹn. Ẹnìkan rí everything tó dẹ̀ máa sọ̀rọ̀. That's me. And then ẹnìkan wọ́n rí everything tó dẹ̀ máa padà wá sọ pé a kò ṣẹlẹ̀. That's mixture of Yemi and the rest of the siblings. Àwọn nǹkan kan wà téèyàn ń sọ síta, àwọn nǹkan kan wà téèyàn ń ṣe àkótí létà, gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Ok, bó ṣe rí trauma tí mo ń go through yìí, mo máa wash it out of my body. Nǹkan tó yìnbó dẹ̀ ń pè ní talk therapy ni màá fi wash it out. I will speak out. Nígbà tá a dúró látàárọ̀, di daddy kan dé láti ọ́fíìsì, ká bọ́ sórí ọ̀nà ká máa lọ sékòó. Ibo ni daddy wà? Wọ́n wà ní bed nílé ìyá Gbénga. Ibẹ̀ náà wà. A married woman ni daddy lọ jókòó tí inú ilé. Ẹ wá lẹ wà ní ọ́fíìsì. Daddy ò lọ sọ́fíìsì. Mummy sọ gbogbo ẹ̀ fún gbogbo wa, because driver yẹn kó tó kú, ó sọ fún mummy ipa àwọn ò lọ sọ́fíìsì, ilé gbé ìyá Gbénga náà wà. My father was having sex with his mistress, Gbenga's mother, a woman that had a baby for him the same year as I was born. Yẹmi, ìwọ wá sọ fún Nigerian Tribune, ó ń pè mí ní number three, ó ń pè Gbénga tán bí síta ọmọ àlè ní number what, two, because he was born in May 64 and I'm August. Àbó ti gbàgbé family picture wa, that there was no Gbenga in the picture before my father had confessed to my mom ipa àwọn ti bímọ síta. I will put that family picture at the end of this video. Ẹ kàn rò pé lè change life ẹnì kankan. Ẹ wá máa brand èmi ní pé mad woman. Ẹ brand mi, ẹ báyé mi jẹ́, ẹ mo lose gbogbo opportunities ní Nàìjíríà. Bàbá ìwà kú, ẹ̀ ń celebrate bàbá. Bàbá òṣìwò lẹ̀ ń celebrate? Daddy was a horrible person. Délé Balógun kọ́, cousin mi, nephew bàbá Olúnlọ́yọ̀. Àtìgbà wo ni Délé ti fẹ́ ṣe politics tí daddy ò help ẹ̀? Yomi Olúnlọ́yọ̀ ńkọ́? House of Assembly, wọn ò help ẹ̀, but wọ́n lè gbá wọn bí àwọn Débọ̀ Ògúndóyin, gbogbo àwọn aráàta, wọ́n lè empower àwọn yẹn kan débẹ̀. Fọlákẹ́ Olúnlọ́yọ̀ tán bí síta side wọn, Fọlákẹ́ Dùnní and all the Olúnlọ́yọ̀s on that side, ṣe bí bàbá wọn fẹ́yàwó síta ni, gbogbo wọn náà lọ House of Rep, gbogbo wọn náà ṣe lé gbogbo yẹn. Ẹ jókòó, ẹ ń celebrate bàbá àyà, bàbá òṣì. Take a plastic fork. Ẹ jẹ́ kí plastic fork yẹn pé 10 lọ́wọ́ yín, kẹ́ wá kó dání báyìí.
Kẹ wá mú ọmọ yín àbí grandchild yín, 13-year-old girl, kẹ wá kìbọ̀ díẹ̀, kẹ máa ṣe báyìí, kẹ máa ṣe in and out. Bí mo ṣe feel yẹn when the 20 men assaulted me. Mọ́tò ti crash, driver ti kú, ẹ̀jẹ̀ yọ lórí ẹ̀, ẹ̀jẹ̀ ń lọ lórí táyà. Mo wà ní burning car, ẹnìkan wá, wọ́n jù mí jáde, wọ́n try láti rescue mi. Gbogbo àwọn ọkùnrin kan dàbò mí ní at 13. Ẹ rò pé mo máa gbàgbé yẹn? Nǹkan tí ò jẹ́ kí mummy sọ fún Ẹyẹmí àti the other siblings, I don't know. Ayọ̀bámi was the baby and he should be wondering, did this really happen? Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé you are not told, wọn brief you about it. Àtàwọn cousins Jídé Akínyẹmí tó ń bú mi pé it never happened. I don't know where you are all getting this from. What are the things that never happened? Jide said, oh, somebody said to Jide, "Stop antagonizing Dr. Kemi. Let her talk. It's her way of getting it out." I'm not stopping her from talking, but many of these things she's saying never happened. Eric can make it go up. I was sexually assaulted by over 20 men, even self. People in Nigeria that say they are bottling up their own trauma, open your mouth, speak out. You will get over it. Look at how I'm talking about it. Tí 20 men máa finger ọmọ 13 year kí máa kígbe kẹ́jẹ̀ máa yọ lẹ́sẹ̀ mi. Why was I admitted, Yemi? Ibo lẹ wà lálẹ́ ọjọ́ yẹn? Where did you sleep? You were in the FGN car before. Where did you guys sleep that night? Ibo lẹ wà? Have we ever discussed it? Daddy has never told me where you guys went. But mommy came to the scene of the accident with the car burnt to the crisp and everything, luggage, gbogbo ẹ̀, wọ́n ti jí gbogbo ẹrù, àwọn pots and pans wà nílẹ̀. Ẹ mọ̀ pé mo wà ní LUTH, right? Kí ni mo wà ní LUTH fún, Yẹmi? Did they tell you? No. So you can see why I was defiant. Before we went to the Lagundoye's house, which you spoke about in your Tribune interview, where were we? Were we not with Shodeindis? Seun Abimbola, Attorney General of Oyo State's mother and father. Ilé àwọn Shodeinde la gbé, kó tó distribute wá sílé àwọn Lagundoye. My mommy had to travel abroad with my brother. My dad was working in Lagos at the NSTDA, and we were all distributed among their friends to go and live with them during this traumatic tragedy. And if I have to ask Mrs. Lagundoye today, she's in her 80s, she'll probably tell me the same thing. "Ah, Kemi, sorry." No, Mrs. Lagundoye, the nice woman she is, she has said, "Ah, Kemi, sorry. Ní sùúrù, kìnìkan, kìnìkan, àwa gan ò mọ̀." She might not even know. She's in her late 80s. She might not even know this happened to me. And I was living under her roof. But Mrs. Shodeinde knew I was defiant because I was going through trauma. Nǹkan tó yẹ kẹ́ pè mí sẹ́gbẹ̀ẹ́. Yẹmí, nǹkan tó yẹ kí gbogbo yín pè mí sẹ́gbẹ̀ẹ́ kẹ́ ní pé ah, so gbogbo eléyìí ṣẹlẹ̀ àmọ́. Èyí wá ló ń bá Nigerian Tribune sọ̀rọ̀, ó ń sọ fún Nigerian Tribune pé èmi malign daddy, èmi disparage daddy. Everything is a lie. It's not a lie o, Yẹmí. Daddy mú yín lọ mú ẹ̀jẹ̀. Daddy ṣoògùn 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 pẹ̀lú àlàjá. Wọ́n dig lélẹ̀ inú yàrá daddy àtàlájà. Charms, coffins, everything. Ìtí daddy kó CV mi àti exercise book ọmọ mi tó kó mọ́ charms, tó kó gbogbo ẹ̀, tó gba destiny wa, tó tie wa down. Ìwà náà in Nigeria, ó ṣẹlẹ̀ Oyèmí. Ok, èèyàn burúkú ni bàbá Olúnlọ́yọ̀. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn, ẹ lajú yín sílẹ̀, ẹ lajú yín sílẹ̀. Mo lálàá pé èèyàn púpọ̀ ló kú ní funeral yẹn lọ́jọ́ yẹn. Kí ló pa wọ́n? Gbogbo governor àti gbogbo dignitaries tó wá àti tó máa ju owó sínú air, stampede, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Ṣèyí Mákindé, ṣò ń gbọ́? Kò lọ get security. There will be people who have been rushing for money that the politicians are throwing everything. Me, I'm not going to be there. At my grandmother's funeral, I was the one escorting governors back and forth. I know what can happen, but I had a dream that many people died at my father's funeral. And then lọ sí, and then lọ sí, ẹ mọ nǹkan tó wà spiritual. Okay, kẹ́ni kankan bá wà sẹ́gbẹ̀ẹ́ tèmi o, because èmi àtọmọ mi and struggle ní níbi tá a wà, oníkálukú ti move on pẹ̀lú wọn. Yẹmi, ọmọ tèmi wà ní Philadelphia pẹ̀lú ẹ̀, my autistic son. Ngbà tí ọmọ mi arrive in Philadelphia, tí State Department gbé débẹ̀, you never called me one time. "Ah, Kemi, Any has arrived o, he's at this group home o, he's at this." You never said anything. Mo kàn ń wọ̀ ẹ́ ni for the last 13 years tàti kúrò ní Canada. Òun ṣe guardian, guardian òṣì. Ọmọ tèmi ló ń pàdé bàbá tó abandon ẹ̀ since birth, and you didn't know dẹ̀ pé rẹ̀ ń guardian. Ó lé ọmọ tèmi, my autistic child, Babs Ogunade, láti wá ṣe DNA test. They ní kò fọmọ yẹn ní DNA test yẹn because ó believe kò máa post it online. Ẹ continue, ṣẹgbọ́n, èmi ti kúrò lára yín. My work archives is in Olunloyo because that name hurts me more than it helped me. Just know that.
Okay?